Tọ́ ẹ̀yin èèyàn mi, mo kí wa, ẹ kálẹ́. Breaking news, breaking news. Ìròyìn ayọ̀ pàtàkì ni a mú wá fún gbogbo ọmọ Yorùbá. Mo kí wa, àkúdédé àsìkò yìí, adẹ̀kú kó lè dá àti fẹ́ẹ̀ débẹ̀ tán. Ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, ó ti di dídán. Yorùbá Nation ti dé. Ẹ má jẹ́ ká kánjú. Òun la ṣe ń jáde tá à ń pàrọwà ní gbogbo ìgbà pé ẹ má jẹ́ ká jà, ẹ má jẹ́ ká jà, kò lè help wa ní orí ìrìn àjò tá à ń rìn yìí. Bàbá mi Emeritus Professor Banji ọmọ Akíntóyè, wọ́n ti jáde o ní àkókò péréte sẹ́yìn. Breaking news o, ìròyìn ayọ̀ ló bá dé. Wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin ènìyàn kéré o, kó nílé gbọ́ kó sọ fún toko, káàyò gbọ́ kó rò fóòbẹ̀. Ẹ̀yin èèyàn mi, mo kí wa. Ẹ wá gbọ́ ohun tí bàbá Akíntóyè sọ. Mo fẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn fúnra ara wọn. Bàbá ti jáde, wọ́n ti gbóhùn sáfẹ́fẹ́ ní orí ọ̀rọ̀ rally tí àwọn èèyàn ń pè lọ́tún lọ́sì. Voice note brother mi kan, my blood from Ondo State, from Ìdànrè, ó wà lórí fóònù mi tí mo gbàgbé láti reply, mo wà lẹ́nu iṣẹ́, tí wọ́n send sí mi lórí ọ̀rọ̀ rally. Àwọn èèyàn ti ní ìrẹ̀wẹ̀sì ọkàn pé kí ló ń dé tá a fi ń dè ní dọ́là lójoojúmọ́. Lóòótọ́ ni wọ́n ní tí ìrètí bá ti ń di pípẹ́, a máa ṣọkàn láàárẹ̀. Bẹ́ẹ̀ yẹn àgbà ṣe sọ nìyẹn tó tó bí òwe níwájú yín. Wọ́n ní rally ti dé, ọ̀la lẹ́ gbọ́dẹ̀ tí rally kì í ṣe teré, kì í ṣọ̀rọ̀ eré. Ẹ gbọ́rọ̀ ẹnu onípọ̀n bàlá ti ń gbọ́ pọ̀n. Bàbá mi Bánjí Akíntóyè, ṣé ẹ ti ṣe tó láti bá mi gbóhùn sáfẹ́fẹ́? Ẹ ó gbọ́ winiwini ọ̀rọ̀ lẹ́nu bàbá, kẹ máa ready, agbègbè yín náà lẹ́ẹ̀ ti ṣe bàbá.
Nǹkan ṣe lọ́pọ̀lọpọ̀, tó ní làákàyè, tó sì ní intellect. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ni tí mò ń pè yín. It's a great day. It's a great day, and we must start by humbling ourselves before our God. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ní gbogbo wàhálà tẹ́ ti ń ṣe láti bí ọdún bíi 5, 6 nípa ìlọsíwájú Yorùbá, nípa ìràpadà Yorùbá. Àwọn àṣìṣe kan nígbà táwọn òyìnbó dé, àjẹ́ kan ṣe wá bó ṣe wù wọ́n, kán gbé wa síbi tó wù wọ́n. Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè ti promise àwa pé kò síjọ́ tá a máa lọlẹ̀, a ní lọlẹ̀, a dẹ̀ fẹ́ dìde padà síbi tí a belong sí. Ìdí ẹ̀ nìyẹn tá a fi kóra jọ lẹ́nu. It's a different meeting. Iṣẹ́ irú meeting tá a máa ń ṣe tẹ́lẹ̀ nílé. Announcement mo dẹ̀ fẹ́ make ni pé first of all, lọ́la àwọn ọba wa fẹ́ ṣèpàdé. Wọ́n fẹ́, àwọn ọba wa tó fẹ́ràn ọmọ Yorùbá, tó fẹ́ràn àwọn èèyàn wọn, wọ́n fẹ́ ṣèpàdé. Àwọn ọba wa lọ́lọ́run gbé síwájú láti bẹ̀rẹ̀ ayé wa pé ká máa ṣe olórí wa, ká máa lànà fún wa, ká máa tọ́ wa sọ́nà. Gbogbo nǹkan yí padà. Àwọn ọba wa, ó dàbí pé wọ́n jẹ́ kán lẹ́nu mọ́, ṣùgbọ́n lágbára Olódùmarè, nípa ìfẹ́ Olùgbàlà Ọlọ́run wa, nípa ìfẹ́ Olódùmarè, àwọn ọba wa ready láti wá sọ̀rọ̀ síta díẹ̀ báyìí. Wọ́n lè sọ̀rọ̀ láti gbọ́ ẹnì, wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀ bí ọba ṣe máa ń sọ̀rọ̀ náà ni. Ọba máa ń lead ni, ọba máa ń gbàdúrà fáwọn èèyàn ni. Nítorí náà lọ́la wọ́n fẹ́ ṣèpàdé. Ẹ má sọ pé àwa tá à ń ṣe self determination la kó àwọn ọba ọjọ́. Rárá o, àwọn ọba wa fúnra wọn náà fẹ́ ṣètò ara wọn. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyẹn. Tó bá ní nǹkan mìíràn tá a fẹ́ ṣe, àjẹ́ kó ká bọ̀wọ̀ fún wọn kán ṣèpàdé wọn tán lọ́la. Tó bá di lálẹ́ ọ̀la, àwa make another announcement. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Yorùbá ni pé ẹ máa retí lálẹ́ ọ̀la nígbà tá a bá ṣe announcement wa. Tí n bá ní láàárọ̀ ọ̀la nìyẹn lọ́la o, tí n bá ní láàárọ̀ ọ̀la, gbogbo wa ká jí síta, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká máa jó níwájú ilé wa nìkan, ká má travel pé òun lọ báyàn kankan ṣe rally nígbà mìíràn. Ìlú ẹ̀ gangan gan, ìletò ẹ̀ gangan gan tó ń gbé, Ibi tó bá wà níjọ́ yẹn, níjọ́ tá a bá sọ pé kẹ́ jáde síta yẹn, ibẹ̀ náà ló ti máa jáde síta. Kò sí pé a lọ ń kó mọ́tò sọ́nà, à ń ṣe gìrìgìrì lọ sí Ìbàdàn àbí lọ sí Èkó. Eléyìí yàtọ̀ o, rally eléyìí yàtọ̀. Torí náà, jọ́wọ́ gan ni rally ọ̀hún? Ẹ fún wa, ẹ jẹ́ ká fúnra wa láàyè, ká bọ̀wọ̀ fún àwọn ọba wa, ká jẹ́ ká ṣe tiwọn ó tán lọ́la. Tó bá dìwò yìí lọ́la, gbàtà bá rí pé àwọn ọba wa ti lọ, kankan má dúró sílẹ̀, jẹ́ ká jáde síta o. A dẹ̀ ti sọ fún yín, a ti ṣàlàyé ẹ̀ láéláé wípé aṣọ funfun ni kí gbogbo wa wọ̀ jáde níjọ́ yẹn, níjọ́ tá a bá máa jáde yẹn. Bọ̀tọ̀ lálá máa sọ fún yín níjọ́ tá a máa jáde. Mo kí gbogbo yín o. Ẹ máa múra sílẹ̀ o. Ẹ máa ṣètò tó dáa sílẹ̀ kí ìrìn wa náà kó bàa lè lọ dáadáa. Gbogbo nǹkan tá a máa ṣe ní rally yẹn, màá máa sọ fún yín légbò yìí ọ̀la lágbára Olódùmarè. Kí kálukú lọ múra o. Ẹ ṣé o, mo kí yín o. Mo bá yín yọ̀, ọmọ Oòduà, mo bá yín yọ̀. Àsìkò náà ti tó, mo bá yín yọ̀. Èèyàn lè ṣubú, èèyàn ọmọ èèyàn a lè ṣubú, bí abẹ́ individual kọ̀ọ̀kan lára wa ló lè ṣubú, agbo ilé lè ṣubú, odidi ẹ̀yà lè ṣubú, ṣùgbọ́n kì í ṣe bá ṣe ṣubú yẹn ló ṣe pàtàkì jù. Bá a ṣe dìde padà yẹn ló ṣe pàtàkì. Bá a ṣe dìde padà, àwa Yorùbá ready láti dìde padà. Bá a ti ṣubú for more than 100 years, àwọn tó àwa dìde báyìí, a fẹ́ dìde báyìí. Mo dẹ̀ bá gbogbo Yorùbá yọ̀, mo bá yín yọ̀ o. Ẹ má bẹ̀rù ẹnì kankan, ẹ má bẹ̀rù kankan. Kò sí nǹkan kan tí ẹnì kankan máa fi ṣe wá. Àwa ò bá ẹnikẹ́ni jà, àwa ò bá ẹnikẹ́ni jà, a bá ẹnìkankan jà. Àwa ò kì í ṣoníjàgídíjàgan. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lọ̀rọ̀ tí wá téjò fi ń mọ́ gbé agbọ́n. Àwa ò kì í ṣoníjà, àwa ò kó ìbọn dání, kó ọ̀bẹ dání, kó kùmọ̀ dání rárá o. Ṣùgbọ́n tó bá di lọ́la, ẹ máa gbọ́ detail gbogbo nǹkan tá a máa ṣe. Kì í dẹ̀ ṣe pé a sọ pé ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́la yẹn, kẹ́ ti ready, kẹ́ ti bẹ̀rẹ̀ sí ready látọ̀la lọ, tó dàtí nígbà tí bá máa sọ fún yín lálẹ́ ìwòyí lọ́la wípé time báyìí ní gbogbo wa máa bọ́ síta o, kí kálukú ti ready. Mo kí yín o, ẹkú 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 èní agbára yọ̀ fún àpé à ń sọ̀rọ̀ síra wa bí eléyìí lèmi. Ọjọ́ ayọ̀ lèmi yọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ jáde wá, tẹ́ ń gbọ́ mi báyìí. Mo mọ̀ pé ẹ máa pọ̀ ju bí eléyìí lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé o, ó dàbọ̀.
Ẹ gbóhùn sókè. Ẹ ṣeun gan, bàbá mi. Ọ̀rọ̀ lẹ gbọ́ o, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá wa o. Láláì ní fi àkókò wa ṣòfò, kí lẹ ó ṣe ń sìn? Ẹ sọ fún tónílé, ẹ sọ fún àlejò, ẹ sọ fún gbogbo àwọn ìgbèríko, ẹ sọ fún gbogbo ènìyàn. Ẹ jẹ́ ká jáde lógúnlógún, ẹ jẹ́ ká jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n ní gbogbo ibikíbi tá a bá wà ní ìgbèríko wa. Àkókò tí à ń retí ti dé. Àkókò tí à ń retí òun náà ló dé yìí. Ẹ jẹ́ ká jáde lógúnlógún, ẹ jẹ́ ká jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọn ò ní wá ń ṣe ní kankan. Ṣe gbọ́n tí bàbá ti sọ? Wọ́n ní ẹ jẹ́ ká fún àwọn ọba wa ní alẹ́ ìní láti finú kọ́, finú runú, kọ́ fi ikùn lukùn ní orí ọ̀rọ̀ wa náà ni. Bẹ́ẹ̀ ni àwọn ọba wa fẹ́ ṣèpàdé ní alẹ́ yìí láti fún bàbá ní feedback lọ́la. Wọ́n ní kẹ́ gbáradì. Wọ́n ní ṣùgbọ́n o, ìgbèríko ilẹ̀ ti ṣe. Wọ́n ní kò ń sí pé bí ẹ̀yin ti Ìbàdàn wọ mọ́tò lọ sí Èkó, ẹ̀yin tọ̀yọ́ ẹ̀ ń wọ mọ́tò lọ sí Oǹdó, ẹ̀yin tòǹdó ẹ̀ ń lọ Èkìtì. Ẹ jẹ́ ká form group wa, ẹ jẹ́ ká parapọ̀. Ẹ̀yin tí Oǹdó State, ẹ lọ Àkúrẹ́, ẹ lọ bá ọmọ lúkà láàkúrẹ́, kẹ́ jẹ́ ká fi òwònú wa hàn, ká jáde síta kó dùn kó lárinrin. Ẹ jẹ́ kó ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bọ́ síta, ẹ jẹ́ ká ṣe rally. Èyí tó kù, wọ́n ló kù ó kù nìbọn ró. Ẹ pàdé wa lórí the same channel ní ọ̀la, orí Yorùbá World Media. Ẹ ó gbọ́ ọ̀rọ̀ ní ọ̀la. Ọjọ́ tí rally á jẹ́ ọ̀la lẹ̀ ẹ gbọ́. Wọ́n ní kẹ́ múra sílẹ̀ o.
Wọ́n ní aṣọ funfun, wọ́n ní funfun nẹ́nẹ́ nínú àtiwá, funfun nẹ́nẹ́ nínú tiwa, àlà funfun gbòò. Ó ní funfun nẹ́nẹ́ nínú èmi, àlà funfun gbòò, àlà funfun gbòò ní tiwa. Ṣe mọ̀ pé ilé funfun nílé wa nílé Ifẹ̀, aṣọ funfun la fẹ́ fi ṣe rally yẹn torí inú wa mọ́. A ò jáde láti wá ṣe jàgídíjàgan, a ò jáde láti wá tako ìjọba tó wà ń bẹ̀, a ò jáde láti wá ba nǹkan jẹ́. A fẹ́ jáde ní wọ́rọ́wọ́ bí a ṣe ń ṣe látẹ̀yìnwá tẹ́ ẹ mọ̀, tí a ò kí ń ṣe jàgídíjàgan, tẹ́ ẹ mọ̀ wá bá a ṣe ń ṣe ní ìrọ̀wọ́rọsẹ̀, òun náà la fẹ́ jáde. Ẹ̀yin ọlọ́pàá, ẹ wá dáàbò bò wá o. A ò ní kẹ́ wá láti wá máa bá àwọn torí ẹ̀ ń pẹ́ yìnbọn. Ẹ má gbé ìbọn wá o, ẹ wá láti wá jẹ́jẹ́jẹ́ wa, ẹ wá dáàbò bò wá, kẹ́ má jẹ́ káwọn ará ibi wá hijack rally wa lọ́wọ́ wa. Ẹ wá dáàbò bò wá ni o. Bọ́n ṣe ń ṣe káàkiri orílẹ̀-èdè àgbáyé nìyẹn, bọ́n ṣe ń ṣe nìyẹn. Ẹ̀yin ènìyàn mi, mo kí yín lórí Àkàlàmàgbò TV. Ẹ gbọ́, ká tó máa lọ lórí ọ̀rọ̀ wíṣíà wa, ṣíà ti dé àárọ̀ la ẹ rí ẹ á jáde lọ́la, ẹ wà fún ní full details. Ọ̀la is the final. Ẹ ṣeun gan. Wọ́n ti ra, wọ́n dẹ̀ ti post ẹ lọ. Ẹni tó fẹ́ receive ti receive ẹ̀, but wọ́n ti present ẹ̀. Ẹni yẹn wà meeting túra nígbà tó receive ẹ̀, ó wà ní youth leader meeting, òun ló lead àwọn youth. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ wo ìdọ̀bálẹ̀ mi rèé o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká get ready. Ọjọ́ tá à ń wí ti dé o. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Bàbá Abanji Akíntóyè, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, ò fẹ́ pọ̀n díhò ejò pínpínpín, tá ń lẹ́pọ̀n tuálè bàbá, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Mo kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Yorùbá nation, ẹ wo, no going back ni.